A ti kọ́kọ́ ń ṣe jọ. A ti kọ́kọ́ ń ṣe jọ.
Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you. As you always come back to watch my video. My people, no be small thing. Una know say na different news na dey land for my table. And as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch am together with una. All right, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video. My people.
Few days ago, I suddenly saw on social media Wasiu did this and that and that, and the name of my father, the Alaafin, propped up. So I'm the kind of person that God has blessed me with access. Access, if you ask me, my biggest asset is access to people. And they trust me that I'm not a journalist who wants to pull anybody down. So I called Baba. I said, "Ah, is it true that you and Wasiu are fighting?" And he said, "No." We spoke for almost 1 hour. We spoke on everything. I've not spoken with him for some time, but we speak from time to time. I visited him after his 80th birthday in Oyo and all that. So spoke with the Olori in question. So, but how come, what do you think is responsible for your name coming up in this kind of monumental scandal?
You mean me?
Yes, sir. Why? Why do you think people would drag you and your father like that? Because Baba was worried that, yeah.
Number one. Number one, whoever started this very malicious kind of a talk, they were enemy of a good society.
Yes, so my people, if una wan do una braided wig, whether na for cornrow, abi na all kind of braided wigs wey be say una want, contact Hair by Ramat. Hair by Ramat, she dey sell am for wholesale price. Whether you wan resell am, abi you just wan get am for house for wey you be say you wan dey change am for different style, contact Hair by Ramat. Na Hair by Ramat na dey do all kind of braided wigs wey be say e go look like natural, like say na your hair, na your natural hair na dey braid that hair, na dey braid. Contact Hair by Ramat. All kind of style of braided wigs. You just send anyone wey you want. Hair by Ramat go sell am for you for wholesale price. Na she dey do am by herself. This one no be say na person dey do am make she come dey resell o. Na she dey do am by herself. Contact Hair by Ramat and thanks me later.
Enemy of a good society, you do not say because you have hatred for someone and in the corner of your house, you just come up with a story, you fabricated a story. Ọmọ Yorùbá gidi ni mí. Ọmọ Yorùbá tó ń bí nílé ire, tó ń bí nílé ọlá, tó mọ nǹkan tó ń jẹ́ ìpìlẹ̀ àti ìṣẹ̀dá. It will be a taboo for me to ever think such a thing will click anywhere on my head. Nígbà tá a ṣépè fún mi, nígbà tá a fi mí gégùn ká fi mí ré, kò lè ever possible. Olórí tó ń sọ yìí, gbogbo lórí àwọn baba Aláàfin mi ní oore ọ̀fẹ́ àti ẹ̀ tí mọ gbogbo wọn. Bóyá bí ti rí wọn largely kò kọjá ijọ́ tí mò ń joyè, tí mo jẹ Máyégún. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan tí n bá rí bàbá ní occasion, tí bàbá bá grace occasion, tí n bá máa pọ́n wọn lé níbi ọlá. Bóyá lẹ́ẹ̀kọ̀ọ̀kan of recent ní Ẹ̀pẹ́ tí mo rí ọmọọba àti ìkan nínú àwọn olórí ọba ní, kò possible. Bóyá ní Èkó tí n ti ṣeré kan, tọmọ kan, ọmọbìnrin kan, Lọ́ládé ṣe, tó ṣe ìyàwó, I mean, tó ṣe birthday rather, yes, tí mo rí ọmọọba Skimeh, honourable tó wà ní Federal House of Reps l'Abuja, àti Deleke àti àwọn ìyàwó wọn. Bóyá location, kò possible. Bí èèyàn bá, wọ́n ní bí èèyàn bá ń jẹun, ó ṣọ́ra láti má jẹ ìjẹkújẹ. Èèwọ̀ ní èdì ní. Ṣùgbọ́n Hatred Wàsíù jẹ Máyégún, Wàsíù ò jẹ Máyégún làwọn ẹlòmíì gbé débẹ̀. A padà discover pé lẹ́nu ọjọ́ mẹ́ta yìí náà la tún rí post báwọn kan ń disagree pẹ̀lú àwọn, even with Esabod, pé ẹnìkan ló sọ fún àwọn pé kinní kan, ẹnìkan ló ṣe kinní kan. Ìṣẹ̀dá wa a níbẹ̀rù tó ń jọ́ lọ́wọ́n ọba ni. Kì í ṣe gbogbo èèyàn tó ń lọ sí church àti mọ́ṣáláṣí ló bẹ̀rù Ọlọ́run. Tó wáyé pé lóòótọ́ àbẹ̀rù Ọlọ́run, tí ò bá ń ṣe pé ṣe ni majority of àwọn tó ń pariwo báwọn ń lọ mọ́ṣáláṣí àti church, tí ò bá ń ṣe pé ṣe ni wọ́n kàn ń lo orúkọ Ọlọ́run láti fi gbà lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ò ń ṣọba àbòsí, kìí ń ṣọba ẹ̀tàn. Bí ò bá jẹ́ yẹn, ó yẹ kí bẹ̀rù Ọlọ́run, kí bẹ̀rù tiẹ̀ mú any individual láti rò pé òun lè gbẹnu sókè sọ̀rọ̀ sí àwọn ọba aládé ní society wa débi nǹkan ẹ̀gbin àti ìdọ̀tí. Bẹ́ẹ̀ bá like Wàsíù jẹ Máyégún, nǹkan náà bá kọ́ mẹ́ta, Ọlọ́run ti kọ́, kò sí nǹkan tẹ́nibọ́dí lè ṣe sí yẹn. Ọlọ́run ọba ló ń pín nǹkan, kì í ṣe agbára ọba nìkan. Gbogbo ń dáadáa tó bá bá ṣe ní ìgbà tí Ọlọ́run ọba fẹ́ kó rí bẹ́ẹ̀ ni lọ́ba ṣe ṣe bẹ́ẹ̀. Kò ṣáà lè jẹ́ Wàsíù nìkan ló wà láyé. Àwa ní sọ pé nítorí pé a fẹ́ bà ti ajá jẹ́, ká wá fún ajá lórúkọ míì tí ò ń ṣorúkọ ajá. Ọmọ ayé burú. Ọ̀dọ̀ ayé lèmi ti mọ̀ pé tí èèyàn bá jẹ ẹ̀pà, epo ẹ̀ ló yẹ kí wọ́n kàn fi ẹ̀lẹ̀ kàn fi gbájọ kàn tó dànù, wọ́n máa kàn jùlẹ̀ ẹni a ò ní. Ọlọ́run ọba ò fẹ́. Nǹkan kan wà tó ń pè ní èpè tí èèyàn kankan ò lè rèé. Àwọn kan ń pè ní kámà, àwọn kan ń pè ní ìjìyà Ọlọ́run. Béèyàn bá sọ̀rọ̀ sí ẹ lénìí, tó bá rò pé òun ti sọ gbé, ó rí i pé à ń sọ bẹ́ẹ̀ nígbà tí nǹkan ò bá jẹ́ bẹ́ẹ̀, orí ẹ̀ máa bìyàn. Ṣé kí wọ́n parọ́ mọ́ra mi nǹkan tí mi ò wá mọ̀ tí mi ṣe? Ọ̀rọ̀ mi wà tó bá sọ mi ìtẹ̀ máa ń yà sí mi ì ní rí àfẹ́nìtì, torí pé nígbà tẹ́yìn tẹ́ jẹ́ original journalist, tẹ́ train fún, tẹ́ ẹ̀ dẹ̀ ti handle profession yẹn nicely through many medium, different ways, tí ẹ ṣe àwọn nǹkan tí ó yẹ ká ẹ ṣe in the new trend, oríṣiríṣi àwọn èèyàn ló máa wá sí díẹ̀. A trained journalist tí wọ́n kọ́ tó gbọ́n àárò lẹ́ẹ̀mejì kó tó máa ṣe story ìfọ́jẹ. Lóòótọ́, journalist tó bá rí story, they want to use it, either negative or positive. Story is a story and is subject to usage. But àwọn tí wọ́n ṣe investigation, wọ́n ṣe nítorí kí wọ́n má bàa lọ fall sí òfin, kọ́ má lọ tẹ òfin mọ́lẹ̀. Libel, kí wọ́n sọ nǹkan tí ò ṣẹlẹ̀, pàápàá jùlọ èyí tá tún wá rí láti bí ìjẹta tó ń post káàkiri, ẹnìkan ló sọ pé, ẹnìkan ló sọ pé, ẹnìkan ló sọ pé. Ṣé n ta fẹ́ fi dógun sí society rèé? Wàsíù ti jẹ Máyégún, Ọlọ́run ló kọ́ fún. Àyàfi ká gbà ká dẹ̀ máa ṣe dáadáa lọ. Kì í ṣe bí pé ká fẹ́ ba tiẹ̀ jẹ́. Bí wọ́n bá sápamọ́, tó bá lóun máa ba tèmi jẹ́, tó bá bàjẹ́, kí ló fẹ́ gbà nídìí ẹ̀? Èèyàn oníbẹ̀rù Ọlọ́run ni. Àwọn nǹkan tí ò lè ṣẹlẹ̀, tí ò possible, pé ọ̀hún sì kó dijú kó là, kó tún dijú kó là. Ọmọ Yorùbá gidi lèmi, ọmọlé ọba ni mí, ọmọlé ọlá ni mí. Ọmọlé ọlá kò gbọdọ̀ bọlá jẹ́. Àwọn tí ò ń ṣọmọlé ọlá náà kíá láti bọlá jẹ́. Ọlá ò ní bàjẹ́ lọ́wọ́ èmi. That's the only thing I will say on that. Nothing like that, and that will never happen. It's just a sheer jealousy on Wasiu Mayegun, period. Ìbá tí gbogbo nǹkan wọn náà, wọ́n ti ń búra wọn náà báyìí.
Well, thank you so much for the opportunity, because I know so many people. In fact, this is the peak. If you see the number of people online now, it's the peak. Everybody is at attention because you have not really addressed this since it happened. And I feel privileged that you did so. My appeal to all of us as custodians of the tradition is that We should please, our Baba in Oyo is not a young man, apart from being our Baba and a king. We should try to make him happy. We should stop spreading rumors about him or his family. That's all the appeal we can make.
Very, very, very disrespectful. Very disrespectful. But I'm not surprised. I'm not surprised.
It's okay.
Because
It's okay.
Èmi yìí náà ni mo ti bá ebe mi mo mú Esabod wá sí Nàìjíríà ní ìgbà táwa fẹ́ kó ṣe dáadáa, tí mo dẹ̀ rò pé ohun táwa lára irú ohun tó qualify èmi tí n fi di máyégún yìí náà, òun ni pé ta bá rí nǹkan tó bá kù díẹ̀ lọ́tún àtòsí, ká try láti ṣàtúnṣe ń bẹ̀. Ebe mi lè ní mú òun àti Àbíkẹ́ Jagaban yẹn wá sí Nàìjíríà at my own expense. I bought ticket for them. I housed them at Radisson GRA Ìkẹjà. To talk to them pé ẹ jẹ́ kó jẹ́ ìṣílẹ̀kùn rere fún àìmọye àwọn tó ń bọ̀, either you are blogger or whatever you call it. Eléyìí tẹ́ ń ṣe yìí, ó ń kó dọ̀tí bá society dúdú Yorùbá. For how long do we continue? Irú ẹ̀ náà là ń bá sọ lórí káwọn èèyàn máa béèrè question tí mo sọ lẹ́ẹ̀kan nípa a particular person all the time. You see, ìgbà tẹ́mi ń ṣe gbogbo yẹn ní ìṣe nítorí àti gba yìí kankan bí ò bá ń ṣe pé kàlàáfíà jọba. Ihun tí mi mọ̀ ọ́ ṣe jù tó qualify mi láti lè gbárù oyè bẹ́ẹ̀ náà nìyẹn, Máyégún. Ọọ̀ni of Ifẹ̀, èmi ni mo bẹ kábíyèsí aláìlúwà Ọọ̀ni òrìṣà lórí ọ̀rọ̀ Esabod pé kí bàbá ṣe.
We are now live, so I'm waiting for my man, King Wasiu Ayinde.
It is not by power, it is not by might. Mama SOJ, the lioness, you are a fearless woman. Line crosser, I celebrate you. Today is your day.
My people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.